Hello NollyTalks viewers, welcome back to the channel.
Ni mo jí mo jíire lónìí o.
Today we are reviewing the latest 2026 movie titled Were Lafin, Staring Austine Emmanuel, Rotimi Salami, Kola Ajeyemi and Jumoke Odetola.
Bákùkọ bá kọ láyé, agbọ̀nyẹ rẹ̀ gbìgbì. Èmi ọba Adémọ́lá ọmọ Abọ́lágun.
This film promises a thriving dive into power, discipline, and intrigue within the palace.
Àṣẹ lóòótọ́ ni pé ojú ẹlẹ́yìn ọba ǹjẹ́ tó bá jọba yóò mọ̀ lókìkí ìwọ ọmọ ẹrú lásán lásán
It explores the mystery of powerful king, his policies, and the hidden madness lurking behind the palace walls.
tí wọ́n kàn wá gbé sórí àpèrè. Ẹ rí àpèrè tẹ́ wà yìí.
So guys, let's break it down.
Àwọn ọba tí wọ́n ti wà lórí
First, let me give you a quick overview of the movie. Were Lafin tells the story of a disciplined and powerful king known for his strong leadership and policies that command respect from other kings.
tó mẹ́ta. Wọ́n wá pẹ́ ó tiẹ̀ tó kábíyèsí gbẹ́gbẹ́sẹ̀ kan ń mú ẹ̀kọ́ lọ ni.
However, behind the king's disciplined rules lies a dangerous secret no one in the palace, not even the king, knows who the mad person is. With this central mystery driving the story, the film keeps you on edge, wondering who among the royal figures is actually hiding madness behind their calm exterior.
Mo máa rẹwà lọ́pọ̀lọpọ̀ lọ́jọ́ tí mo pàdé ẹ̀. Inú mi kàn dùn.
It is a suspense-filled drama that touches on themes of power, deception, and the thin line between sanity and madness. Let's talk about the performance. Austine Emmanuel, who plays the lead role of the disciplined king, does a phenomenal job. His portrait of a ruler who is both respected and feared is powerful. Austine captures the essence of a man who is both in control and unaware of the chaos brimming within his own palace.
Wọ́n pàdé. Kí ni orúkọ ìlú tá a wà?
His performance is filled with intensity and he really brings the complexity of his character to life, making you feel the weight of his decision and the growing unsanity surrounding his kingdom.
Orúkọ ìlú tá a wà yìí.
While Rotimi Salami, playing a key supporting role, delivers a performance that adds depth to the story. His character plays an important part in the unfolding mystery. Rotimi excels at balancing his character loyalty with the underlying tension. He brings both strength and subtlety to his role, keeping the audience engaged as he becomes increasingly involved in the drama surrounding the palace. Kola Ajeyemi's performance is also noteworthy. His character presence in the palace adds an additional layer of intrigue into the plot. Kola's performance brings both wisdom and mystery to the film, and his ability to portray a character who is both a mentor and enigma is truly captivating. His role in the story feels crucial as he helps unravel the mystery of the mad person within the palace. Jumoke Odetola in her role brings an emotional depth that complements the intensity of the main leads. Her character is caught between loyalty and self-preservation, and Jumoke does an excellent job of portraying the inner conflict of someone who is aware of the palace's hidden secrets but unsure of how to navigate them. Her performance adds a touch of vulnerability to the story, offering a human element to the political drama that unfolds.
Ibà mọ́ òun ní ibà níbi tá a wà yìí, oríṣiríṣi nǹkan náà fi ń pabà, bí kò mú kọ, bí kò méwé òlú lọ kó gbó, bí kò méwé làálì.
Visually, Were Lafin is beautiful shot. The cinematography enhances the mood of the film, capturing the grandeur of the palace and the tension between the characters, and the lighting and framing are used to great effect, especially in the more suspenseful moments.
Ó lóun ò fẹ́ kankan sí. Wọ́n á ní kí ló fẹ́? Ó lóun fẹ́ tọ̀bà. Bẹ́ẹ̀ bó ṣe lóun fẹ́ tọ̀bà, ọkàn yọ ni mo ní. Ẹ bí lórí àṣìpa ni àwọn kó ẹbí ọ̀tún.
The setting from the royal chambers to the palace grounds helps to create an atmosphere that feels both majestic and foreboding, immersively you into the world of the story.
Kábíyèsí, ẹ bá tiẹ̀ sọ pé ẹ rí gbogbo ètò tí ń ṣẹlẹ̀ nílùú yìí, ṣé ẹ tó sọ pé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀? Lẹ́ẹ̀kan tó wá ó sọ fún ọ lébi òtí
In terms of direction, Were Lafin is well paced.
wọ́n sọ wá sọ fún mi pé ẹbí ń pa bó ṣe sọ tán báyìí bí ìgbà tán fálò mi lẹ́nu, ebi sì bẹ̀rẹ̀ sí pè mí ebi wá ń pa mí débi pé inú mi fálá ní kí n jẹun.
The director does a great job of building suspense and keeping the mystery at the forefront of the story. The pacing allows for a steady build-up of tension, giving enough time for character development without dragging the plot.
Kí lẹ wá fẹ́ kí n bá yín ṣe báyìí? Ọkà, ọkà, ọkà ni. Ọkà àdàgbò kọ́ wá fò síkìsì kó fò sí kó tàwọn
The mystery of the mad person is revealed gradually, keeping you engaged and guessing about who is truly behind the madness in the palace.
nílà oúnjẹ.
The film also explores some powerful themes, including the nature of power, the consequences of secrets, and the fine line between sanity and madness.
It raises the question of how much control a ruler can have over their own kingdom when their very people around them are not what they seem. The concept of a mad person within the palace of power is thought-provoking one, and the film explores the dangers of having unchecked power and the impact it can have on both the ruler and their kingdom.
Kí ẹ tó ní gbólóhùn pẹ̀lú mi ò ní ẹ má bàa ní gbólóhùn lóye Àmọ́ ọ̀rọ̀ kan ìyẹn kan sọ tí ò fi ní sọ mí mọ́.
So, Were Lafin is something that worth your time.
Ẹ má mú bínú. Ẹ mọ̀ pé mi ò máa fẹ́ bínú sáwọn olóyè.
Absolutely, with strong performance, a compelling mystery, and a stunning visual, this movie will keep you on the edge of your seat.
Ẹ sọ̀rọ̀ tá a fi máa jókòó. Ọ̀rẹ́ la ó máa ọ̀rẹ́ la ó máa ṣe.
The secret surrounding the mad person in the palace and the explorer of power and deception makes Were Lafin a must-watch for fans of Yoruba drama and suspense.
Ọ̀rẹ́ la ó máa ṣe. Ìran ńlá ní tiríkó,
Let me know what you think about Were Lafin in the comment below.
ìran kan a kì í rí wọlé.
Have you seen it yet?
Ìran ẹ̀bìtì ní màá ti
Who do you think the mad person is? What do you think of the performance of the plot?
mo ní o má ṣẹ̀mí o ṣẹ̀mí.
Don't forget to like, share, and subscribe for more reviews and updates from the world of Nollywood.
Ọba Adémọ́lá, ìgbín tó ṣẹ̀ lóòótọ́ òun ló ikàn tó ṣẹ̀mí ó wẹ̀wẹ̀ Ọba Adémọ́lá, ó ti ṣẹ̀mí lónìí, ó di dandan kó bálámù jẹ́lẹ́gbẹ̀ẹ́ ògiri.
Until next time, keep watching and take care. Bye.
Ara.